Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo rí pé àwọn kan wọ́n comment nípa bí mo ṣe bínú sọ̀rọ̀ sẹ́ni tó wish me happy Christmas lẹ́ẹ̀kan yẹn. Ẹ má jẹ́ kó bá yín lẹ́rù, ẹ má jẹ́ kó jẹ́ tuntun. Nǹkan tí mi bá ní interest inú ẹ̀mí ní interest ní, because it's not my lane. Ọmọ Yorùbá ni mí, so má kó tiẹ̀ bá mi. Ọmọ Yorùbá ni mí, èmi ti padà sílé full loaded. Am I talking? Oh God, ẹni fi message pa mí, ẹ̀yin tèmi, mo ń bọ̀. Èmi ti padà sílé full loaded. I stop deceiving myself. I stop deceiving myself. Àgbo ni wọ́n fi tọ́ mi dàgbà. Ilé agbẹ̀bí ni wọ́n ti bí mi. Ìyá mi jẹ́ àṣejẹ oríṣiríṣi nínú oyún tí ò fi ṣe operation tó fi ráyè bí mi láyọ̀ àtàlàáfíà. Oyin náà kọ́kọ́ kán sí mi lẹ́nu nígbà tí wọ́n bí mi. Wọ́n súre fún mi nílé awo. Eégún oníbòbò ló kì mí láyà. Ibo ni mo ti wá tan mọ́? I'm not a Christian. Kò yé yín. Gbogbo nǹkan tó kó wá fún yín, táwọn òyìnbó kó wá fún yín, táwọn fọ́nmù fúnra wọn mọ̀ nípa àwọn làwọn kó wá bá yín, torí pé wọ́n ti mọ bọ́pọlọ yín ṣe rí nílẹ̀ Yorùbá. Ọmọ èṣù ni mí, ọmọ èṣù ni mí. Nínú àwọn nǹkan tí Elédùmarè ọba tó dá sáyé ni mo wà, torí Elédùmarè kò bímọ, ẹ̀dá ni mí, bọ́ ọmọ èṣù ni mí. Ǹjẹ́ rántí ìtàn kan tó sọ fún yín pé èṣù tan Ádámù àti Éfà, ẹ̀ náà ṣe ẹ̀ kinní kan náà ṣe wá rí i pé àwọn wà ní ìhòhò, tó wá wọ, tó wá sí pé wọ́n wá lọ wá alternative láti wọṣọ. Gbogbo ìwọ tó bá ti ń wọṣọ lé ní, ọmọ èṣù ni ẹ́. Jára ẹ sí ìhòhò tó bá yẹ pé lóòótọ́ ó fẹ́ claim ọmọ Ọlọ́run. Àwọn baba ńlá bàbá mi, wọ́n ní kí náà ń pè ní èṣù? Kí torí kí la ṣe sọ tí àwa Yorùbá fi ń pe bàbá wa ní èṣù? Èṣù kì í ṣe nǹkan tí ò dáa. Ẹ̀dá ni nínú àwọn màláìkà tí Elédùmarè fi ṣe gbákejì ní bàbá wa Èṣù Ọ̀dàrà. Àwọn ni Ọ̀láyé. Ọ̀láyé gangan lórúkọ wọn tí Elédùmarè ń pe títí ẹ̀ ní Ọlọ́run. Ọ̀láyé ni bàbá. Nǹkan tó dá fẹ́mi ní fáwa nílẹ̀ Yorùbá táwa pàtì ló fìyà jẹ a lot of people lénìí. Àwa ń sáré lọ bẹ́ni tí ò mọ̀ wá, àwa ń sáré lọ bá àwọn tí ò exist, àwa ń bá sáré lọ bá àwọn tí ò function, à ń sáré lọ bá àwọn tí wọn ò touch life. Story ni wọ́n mú wá, wọn ò touch life. Ẹ máa wo àwọn bàbá ńlá bàbá wa gan tán jẹ́ Ọ̀rúnmìlà. Ẹ má ti ẹ̀yẹ ká sì sọ̀rọ̀ lọ fà. Ẹ máa wo nǹkan tí àwọn bàbá wa dictate. Ẹ máa wo nǹkan tí bàbá wa Ògún Lákàyé, àwọn Ṣàngó, ẹ máa wo nǹkan tó dictate. Òun náà la ṣì ń lò dọ́là. Òun lòyìnbó fowó rà lọ́wọ́ yín tó fi ń ṣe mọ́tò fún yín. Tẹ́yìn ò bá ti jẹ oṣólẹ̀, tẹ́ẹ̀ tí jẹ nǹkan ẹ̀ tí ra mọ́tò yẹn, àwọn kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ fọpọlọ ṣe. Lẹ́yìn ìgbà tí mo ṣe program yẹn, ẹ̀gbọ́n kan ní Saheed wá ṣe, ọmọ Yorùbá ni ẹ ò kí ń ṣe ọmọ àlè. Mi ń ṣe ọmọ àlè, mi ò lè fọwọ́ sí jíwèé lé bàbá mi. Ẹ̀gbọ́n yẹn wá ní Saheed, mo fẹ́ kó owó nǹkan. Ẹ wo kíní, mo fẹ́ fi hàn yín dáadáa. Mo ń bọ̀. Kí làwọn ọmọ òyìnbó ń ṣe yẹn? Wọ́n prepare mọ́tò àwọn kéékèèké. Eléyìí wá jókòó sínú yàrá, ó pe Jesus yóò, Jesus yóò. Àléyìn ọmọ Nàìjíríà, bàbá ńlá dìdìrín ní bàbá ńlá dìdìrín, dìdìrín tó yẹ kó worst ju dìdìrín tó ń tẹ̀ka bọ̀ díẹ̀ báyìí wá pé ẹtúwílẹ̀ ẹtúwílẹ̀, wọ́n máa tọwọ́ bọ̀ díẹ̀ báyìí, ẹtúwílẹ̀. Ẹ worst ju dìdìrín bẹ́ẹ̀ lọ lẹ́yìn ọmọ Nàìjíríà, torí pé kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ Jésù yẹn náà o. Tó bá yọ tìdá mẹ́wàá kúrò ní Nàìjíríà, Jésù ò ní exist mọ́. Yes, kò lè exist mọ́. Gbogbo àwọn pátá làwọn pàdán tọra wa ni. So èmi ò wá sọ pé kí ẹlẹ́sìn má ṣẹ̀sìn. Tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe, ẹ máa kí ẹ̀yin tẹ́ ẹ jọ wà ní the same carcass. Ẹ yọ kọ́ kémi lóhùn awo, kò yé yín? Ẹ kí èmi lóhùn awo, ẹ lè pè, ẹ lè kí mi àbọrúbọ yìí, má dáhùn ló ìkí àlàáfíà, ìkí ìkẹ́, ìkí ìgẹ̀ tèmi mọ ìtumọ̀ ẹ̀. Ẹnujọ́ mẹ́ta iná lọmọ òyìnbó kan jáde lóní òyìnbó tá à ń sọ ní Nàìjíríà was so wrong. Ó ní ó correct wa láwọn òyìnbó kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ ń fi òyìnbó yẹn fi ń ṣe àdúrà fún sínú ayé ara yín. Ọ̀nà dàtẹ́pẹ́ òní máa ja ọmọ Nàìjíríà nígbà táwa ń sọ nǹkan tá a mọ̀. So èmi kàn fi wá sọ fún yín ni wípé nǹkan tí wọ́n ń ṣe nílé bàbá mi tẹ́ mi lọ́rùn, tí ilé ọmọ tó ọmọ jẹ, mi ò yájú lọ, mi ì yájú lọ lé onílé mọ́. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ máa yájú lọ lé onílé, ilé onílé tẹ̀lé ń kílèmù yẹn náà, tẹ́ níbẹ̀ ní kinní kan ti wá yẹn náà, ẹ̀ ń gba físà kẹ́ tó lọ ni ọlọ́mọ ṣe yín dìndìnrìn. So bí mo ṣe wà yìí ní tèmi o, Ọlọ́run tèmi tó dá mi kò fàyè ní mi lára, kò dẹ̀ ní kí n lọ sí ìlú kan kí n tó gba àdúrà kankan. Ilẹ̀ Yorùbá ni wọ́n bí mi sí, ilẹ̀ àṣẹ, ilẹ̀ àṣẹ nílẹ̀ Yorùbá. Nǹkan Yorùbá, nǹkan táwọn bàbá ńlá bàbá mi dẹ̀ fi lògbà, ó ń bẹ lọ́wọ́ tèmi. Mo rìn débi kan kí n tó ṣẹ̀ mọ̀ pé ah, mi nídìí àti yajúlé mọ́. Nǹkan táwọn bàbá wa ní bíbá ìgan ti wà satisfy. Kódà ká má ṣiṣẹ́ ìlú òkèèrè lọ́hùn, àwọn òyìnbó máa sìn wá ní tó bá yẹ pé àlójú kòkòrò nílẹ̀ Yorùbá.
Ojú kòkòrò lọ́pọ̀lọpọ̀ fi gbé nǹkan lé bàbá ńlá bàbá ẹ̀ta. Sufferness wá pọ̀. Sufferness ò pọ̀ ni? Ẹ máa wò lú Ìbàdàn, ẹ máa wò nǹkan tó sáré ṣẹlẹ̀. Ẹni wá fà ń wófò, ẹ wá ń bú àwọn organizer. Mo rá àwọn kan tán jáde tán bú àwọn organizer, àwọn tán ní kẹ́ wá jẹun. Gbàjẹ́ pé àwọn náà ò kì í gbọ́ràn. Tálákà ayé ló ṣòro ìrànlọ́wọ́. Tálákà tẹ́ni tọ́lọ́run ti sọ pé bó ṣe máa bá kú nìyẹn, kò sẹ́dá tó lè ṣéǹjì wọ́ọ̀dù Olódùmarè, kò í sì. So mẹ́wàá, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Ọmọ Yorùbá lèmi o. Tí wọ́n bá fẹ́ máa lo àṣà òyìnbó, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín. Ṣé 25 náà bí 25 December náà bí Jésù ni? Tó bá yẹ pé ó ṣùọ̀ fún ẹ, type ẹ̀ sísàlẹ̀ kó ṣe yes. Tó bá yẹ pé 25 December náà bí Jésù, kí wá kàbì kan jáde fún ẹ, torí mi ìfẹ́ máa dá sọ̀rọ̀ religion, but mo rí pé ẹ má follow mi bí ẹni tó fọ́jú. Ẹ la ojú yín dáadáa kẹ́ tó follow mi, kẹ́ mọ orú èèyàn tí mò ń ṣe. Èmi ò kí ń pe a kí n tún padà pé b o. Ẹ wojú mi dáadáa. Mi ò kí ń pe z kí n tún padà pé zero. Kò possible, kò ṣeé ṣe. Tí yẹ bẹ́ẹ̀ ni mi, bẹ́ẹ̀ ni rárá mi, rárá ni. Mo ti fi ẹ̀sìn tẹ́ ń ṣe ní Nàìjíríà, mo ti filẹ̀ fún yín, ẹ máa ṣe. Kẹ́ni kankan má dẹ̀ interrupt mi. Tó bá yẹ pé o gbọ́n, ọgbọ́n tiẹ̀ ṣiṣẹ́ fún ẹ, ó gbé ẹ débi gíga. Pẹ̀lẹ́ o, ọlọ́gbọ́n ayé, ọgbọ́n tiẹ̀ nìyẹn. Sórí ibi tèmi gbọ́n sí yẹn pé kí n padà sílé bàbá mi, kí n máa máwọn nǹkan bàbá mi lò yẹn, ṣáfèmí lẹ̀ síbẹ̀. Gbọ́gbọ́n tiẹ̀, kémi náà gbọ́gbọ́n tèmi. Nǹkan tó kù táyé yìí tó kù sí nìyẹn. Torí orúkọ tẹ́ ń pe àwọn baba ńlá bàbá wa láìda, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ dẹ̀ ní bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀ṣì, àwa la wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé mọ́ṣáláṣí, àwa la wà ń bẹ̀. Kò sí gbogbo ibi tẹ́ dé láyé, àwa náà la wà ń bẹ̀. Àwọn baba ńlá bàbá wa yẹn náà ló wà ń bẹ̀. Kẹ́ dé lóyìnbó, àwa la wà ń bẹ̀. Torí gbogbo àwọn nǹkan tí òyìnbó ń lò lénìí, àwọn nǹkan baba ńlá bàbá wa ni. Wọ́n farabalẹ̀ mọ́, wọ́n farabalẹ̀ tó, wọ́n wá gbé nǹkan lé wa lọ́wọ́. Mo rí tẹ́nìkan sọ pé Jésù nǹkan ni Jésù ń jẹ́, pé Yeshua ló ń jẹ́ kíní kan. Òyìnbó náà ló sọ fún wa pé à ń put Elédùmarè wrong. But gbogbo history yẹn, kò tiẹ̀ sí nǹkan tó kan èmi pẹ̀lú gbogbo story yẹn, kò sí nǹkan tó kàn mí. Mi ìwà jàjà ẹ̀sìn, but ìwọ tó bá ti mọ̀ yín pé now tẹ́ bá dọ́dọ̀ babaláwo, tó bá jẹ́ pé aṣọ pupa ló so kọ́lé, ẹ sọ pé aṣọ pupa ní o, bóyá ritualist ni. But tó bá ti di Father Christmas, ẹ kó báńgà wọlé, páwó páwó páwó, ẹ Father Christmas yìí máa wá wọ red. Ẹ kì í bẹ̀rù yẹn, ẹ rí yẹn gẹ́gẹ́ bí nǹkan tí ò normal, ẹ rí gẹ́gẹ́ bí nǹkan tó normal ni. Ẹ lọ wo gbogbo history December pátápátá, àwọn èèyàn máa ń kú báyìí bí ẹdìyẹ ni. Did you know what is behind this December? Ẹ mọ̀ kankan, ẹ ṣáà kàn live life anyhow. Ẹ wá fẹ́ kébi wá darapọ̀ mọ́ yín. Ọlọ́run má ṣe mí lọ́lẹ̀ tẹ́ láfa. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, ẹ̀yin èèyàn mi. Èmi ò ní kẹ́ni kó nígbà má dìgbà ẹ o. Báyìí pé Jésù ló mọ̀ tẹ́ra mọ́ o, tó báyìí pé Kùránì ló mọ̀ tẹ́ra mọ́ o, bọ́ sórí mi, má fà mí sọ́dọ̀ ẹ. Tó bá fà mí sọ́dọ̀ ẹ, wàá gbèpè, má ṣépè fún ẹ gidi. Jẹ́ kí èmi máa ṣe léyìí tí mo mọ̀, torí léyìí tí mo mọ̀, ó sọ̀rọ̀ nípa career, ó di ilé ayé mú, ó di ayé ẹnìkankan wa mú, ó dẹ̀ ṣe kókó, ṣe pàtàkì. Ọ̀ inú ẹ̀ ni mo sọ tó ń jẹ lénìí pé ó jẹ́ kí n tún máa fi eléyìí náà ṣe ìyíwọ́ padà. Ọlọ́run dẹ̀ ń ti àtàrà ọmọ kékeré ṣiṣẹ́ ìyanu. Ẹ má gbàgbé pé àgbẹ̀ ni mí, ẹ má gbàgbé pé kọrinkọrin ni mí, ẹ má gbàgbé pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí o. Ṣé gbàgbé? Ṣé ẹ má gbàgbé pé mo mọ̀ nípa iṣẹ́ télọ̀ dáadáa? So gbogbo eléyìí tí màá máa fi wá miracle tí ò sọnù kiri yẹn, èmi ti fi kọ́ṣẹ́ mọṣẹ́, mo ti fi ní ìmọ̀ ìjìnlẹ̀ tí mo lè máa fi ṣe nǹkan jẹ tí ebi ò fi ní pa mí dọjọ́ iwájú. Picture yìí, mò ń bọ̀, ẹ wò. Irọ́, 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 má gbé lọ.
In Canada. Hello?
Yes, I'm with you, sir.
Sometimes you see yourself in Nigeria because your idol, your family.
When I sleep sometimes. Yes, in my dream. In my dream.
What you talk? Eh?
I said in my dream, in my dream, when I sleep sometimes, in my dream.
You see yourself in Nigeria so many times. And the same your family background. I see the idol in your family affecting all the people.
Bàbá, ẹgbẹ́ mi dákẹ́ jọ, ẹgbẹ́ mi dákẹ́, mo tún máa bá dùn ẹ sọ fún mi pé.
Ọmọ ìyá mi kọ́ra. Tẹ́tí nílẹ̀ Yorùbá, àti já, àti gbọ́n, àti wise. Ìwọ tó bá sì jẹ́ dìdìrín, tó bá sì jẹ́ fọnú, ìwọ ni kò wà ń bẹ̀ pẹ̀lú level ẹ̀, kò yẹ. Àwa ti ṣe kí ni, àwa ti move on. Mo ṣe wà lálẹ́, bó ṣe ń wò mí, èmi ti jẹ nǹkan. Èmi ti wà níbi tí mo tún fẹ́ lò tójú máa fi mọ́. Máa lò kan lágo 1 òru, máa lò kan lágo 10. Èmi ò mọ̀ pa ìyá anybody. So kémi wá lò lè tọ́ kí wọ́n sọ fún ẹ pé Jésù ló ṣe ìyanu àbí? Ibẹ̀ ni kò jókòó sí.